A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti ní àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí mẹ́sàn-án tí ó lọ́wọ́ nínú ìṣekúpa ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ tó ń ṣaṣojú Onitsha North One Constituency ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀, Justice Azuka. Òwúrọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ ni àwọn ọlọ́pàá ṣe àwárí òkú Azuka níbi tí ó ń bàjẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ afárá Niger Kejì lẹ́yìn tí wọ́n jí i gbé ní ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2024 lójúnà Ugwunnabanka Island Town, Onitsha, bí ó ti ń padà lọlé fún ayẹyẹ Kérésì. Kọmíṣánná Ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, Nnaghe Itam, tí ó ṣe àfihàn bí wọ́n ṣe fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí wọ̀nyí nínú àtẹ̀jáde àná ní ikọ̀ agbófinró tí wọ́n lọ láti lọ́ọ́ ṣe àgbàkalẹ̀ aṣòfin yìí ni wọ́n bá òkúu rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ afárá. Itam ní ọjọ́ kan náà tí wọ́n rí òkúu rẹ̀ ní ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ tẹ̀lé ìtanilólobó tó ṣeé fọkàn tán tí wọ́n fi rí afurasí mẹ́sàn-án mú lórí ikú aṣòfin. Ìbọn pump-action méjì ni wọ́n rí gbà ní ọwọ́ọ wọn. Ó fi kún un wípé ọ̀kan nínú àwọn afurasí yìí gba ọta ìbọn lẹ́sẹ̀ níbi ìfijúrinjú pẹ̀lú àwọn fìjìláńtẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìbẹ̀rùbojo ti bẹ́ sílẹ̀ lẹ́yìn tí àwọn ajínigbé jí Director General àná fún àjọ agùnbánirọ̀ NYSC, Brigadier General Maharazu Tsiga gbé ní ìlú abínibí rẹ̀ lálẹ́ Ọjọ́rú. Èyí tí wá dá ìfòyà sílẹ̀ láàárín ìlú tí ó mú àwọn mìíràn fi ilé wọn sílẹ̀ júbà ehoro. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní ẹnìkan láàárín ìlú tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ti sọ wípé ó lé ní 400 ará ìlú tí ó ti filé fọ̀nà wọn sílẹ̀ láàárín Ọjọ́bọ̀ ìjẹta sí ọjọ́ Ẹtì àná. Ó ní ènìyàn ńlá ní Tsiga láàárín ìlú tí àwọn ń wò lójú. Bí àwọn amòòkùnṣìkà yìí bá lè jí General Tsiga gbé, kí wá la fẹ́ sọ sí ènìyàn lásán bíi tiwọn? Ìdí nìyí tí ará ìlú fi fi ìbẹ̀rùbojo fi ilé àtọ̀nà wọn sílẹ̀ sá àsálà fún ẹ̀míi wọn. Ẹlòmíràn fìdí ẹ̀ múlẹ̀ wípé níwọ̀nba ìgbà tí wọ́n fi lè rí Tsiga jí gbé, kí ló tún kù? Ẹní bá dúró dúró fẹ́lẹ́dàá ẹ̀. Ọjọ́rú láàárín aago 10:30 alẹ́ ni àwọn adàlúrú ya wọ ìlúu Tsiga ní ìjọba ìbílẹ̀ Bakori, ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì jí i gbé pẹ̀lú àwọn mìíràn tí kò níye. Ìròyìn jábọ̀ wípé bí wọ́n ti ya wọ inú ìlú ni wọ́n ń yìnbọn lákọlákọ láti fi ṣẹ̀rù ba ará agbègbè kí wọ́n tó ríbi fi agídí wọ ilée Tsiga. Wọ́n ní àwọn ajínigbé yìí ya dé lọ́pọ̀ yanturu pẹ̀lú ọkọ̀ alùpùpù. Níbi ìkọlù yìí ni wọ́n ti ṣekú pa ènìyàn méjì tí àwọn mẹ́ta mìíràn fi ara ṣèṣe. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá DSP Abubakar Sadiq fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ìgbìyànjú ti ń lọ lọ́wọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn agbófinró yòókù láti rí i wípé wọ́n rí gbogbo àwọn tí wọ́n jí gbé gbà kalẹ̀ láì fi ara pa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọ̀gágun Abubakar Aliyu ti fìtàn balẹ̀ láti di ẹnì kejì nínú iléeṣẹ́ ológun láti fò bọ́ sílẹ̀ nínú ọkọ̀ òfuurufú tó ń fò ní Nigerian Air Force Base, Kaduna. Akọ̀ròyìn rí gbọ́ wípé Ọjọ́rú ni General Sadiq Aliyu fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí Jẹ́nẹ́rà kejì nínú iléeṣẹ́ ológun láti fò bọ́ sílẹ̀ láti inú ọkọ̀ òfuurufú tó ń fò lọ́wọ́. Wọ́n ní ìgbésẹ̀ Aliyu yìí ṣe àfihàn ẹ̀mí ìṣọ̀kan tí iléeṣẹ́ ológun níbi tí àwọn adarí náà ti ń kojú ìpèníjà, kì í ṣe wípé kí wọ́n kàn máa pàṣẹ lásán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ Arewa Youth Consultative Forum (AYCF) ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu àti àjọ elétò ìdìbò INEC lórí ìgboyà láti gbaṣẹ́ lọ́wọ́ Resident Electoral Commissioners (REC) mẹ́ta láti ìpínlẹ̀ Adamawa, Sokoto àti Abia. Ààrẹ Gbogboògbò fún ẹgbẹ́ Arewa, Yerima Shettima sọ nínú àtẹ̀jáde wípé ìgbésẹ̀ yìí jẹ́ ìgbésẹ̀ akin láti lè mú ọkàn ará ìlú balẹ̀ lórí ètò ìdìbò àti ìdàgbàsókè ìbáṣepọ̀ ẹ̀yà sí ẹ̀yà láàárín àwọn òṣìṣẹ́ INEC. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé àwọn mọ rírì ìgbìyànjú INEC láti ṣe ìgbélárugẹ òtítọ́ inú bí wọ́n ti ṣe àpẹẹrẹ ìdájọ́ tí akàwégboyè Ignatius Uduk láti.
Ìpínlẹ̀ Akwa Ibom gbà lórí ẹ̀sùn jìbìtì níbi ìdìbò ọdún 2019. Shettima ní èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n bá ní lọ́kàn láti gbé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ààrẹ ẹgbẹ́ Arewa wá rọ àwọn mìíràn tí ọ̀rọ̀ kàn bíi àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, ọlọ́pàá àti àwọn agbófinró yòókù kí wọ́n tọ ipa yìí kan náà láti gbé òfin ró pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ìwà àlùmọ̀kọ́rọ́yí nígbà ìdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Láì láriwo nínú ni ayẹyẹ ìgbéyàwó Priscilla, ọmọbìnrin òṣèré ilẹ̀ Nàìjíríà Ìyábọ̀ Òjó fi wáyé pẹ̀lú olólùfẹ́ẹ rẹ̀ olórin Juma Mkambala tí gbogbo ènìyàn mọ̀ sí Joss. Ìgbéyàwó ọ̀hún wáyé lánàá ọjọ́ Ẹtì, ọjọ́ 7 oṣù kejì ọdún 2025 ní ilẹ̀ Tanzania níbi tí ọkọ ìyàwó ti wá. Wọ́n ṣe àfihàn àwòrán lóríṣiríṣi pẹ̀lú aṣọ aláràǹbarà tí tọkọ-tìyàwó kó sí. Ìyá ìyàwó náà ò gbẹ́yìn pẹ̀lú ọ̀rẹ́minúu rẹ̀ Ẹniọlá Adéolúwa tí wọ́n jọ wọ aṣọ ilẹ̀ Tanzania fún ayẹyẹ. Síwájú àkókò yìí láàárín ọ̀sẹ̀ ni Priscilla ti ń ṣe àfihàn àwòrán bí ó ṣe lọ ń pàdé àwọn àlejò pẹ̀lú ẹbí ní pápákọ̀ láti kí wọn káàbọ̀ sí Tanzania fún ayẹyẹ ìgbéyàwó. Bí a kò bá gbàgbé wípé ọdún tí ó kọjá ní ìròyìn jẹ jáde lórí ìbáṣepọ̀ọ rẹ̀ pẹ̀lú Joss. Lẹ́yìn mọ̀mí-n-mọ̀-ọ́ ni Joss ṣe àbẹ̀wò sí Nàìjíríà láti lo àkókò díẹ̀ pẹ̀lú ẹbí olólùfẹ́ẹ rẹ̀ bí wọ́n ti lọ pàdée rẹ̀ ní pápákọ̀ pẹ̀lú ijó, tìlù-tìfọn àti àwọn oníjó ìbílẹ̀. Ayẹyẹ yìí tẹ̀síwájú ní ìdílé Òjó níbi tí wọ́n ti ṣe àlejòo rẹ̀ dáradára. Lẹ́yìn èyí ni wọ́n tún ṣe àfihàn bí Priscilla ṣe ń lọ ìrìnàjò pẹ̀lú Joss padà sí Tanzania. Bí wọ́n ti dọ́hùn-ún làwọn ẹbí Joss fi ìfẹ́ pàdée rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àgbà òṣèré àti adẹ́rìnínpòṣónú orílẹ̀-èdè Nàìjíríà Nkem Owoh bí ó ti pé ẹni 300 ọdún láyé. Nkem Owoh tí gbogbo ènìyàn mọ̀ sí Osuofia jẹ́ ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ amóhùnmáwòrán àti sinimá fún ọ̀pọ̀lọpọ̀ ọdúnmọ́dún. Ipa tí ó kó nínú àwọn eré sinimá bíi Ìkùukùu Apá Kínní àti Apá Kejì, Osuofia in London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ́ lára àwọn gbòógì sinimá tí kò leè parun lórílẹ̀-èdè Nàìjíríà àti lágbo òṣèré. Fún gbogbo ìgbà tí ó fi ń ṣe eré ni Owoh fi ń gba oríṣiríṣi àmì-ẹ̀yẹ, lára rẹ̀ ni Africa Movie Academy Award (MAAA) gẹ́gẹ́ bí òṣèrékùnrin tí ó gbayì jùlọ ní ọdún 2008. Ààrẹ Tinubu gbóríyìn fún Owoh lórí ìgbìyànjú àti dẹ́rìn-ín pa ará ìlú. Fún ọjọ́ ìbíi rẹ̀ ni ààrẹ gbàdúrà àlékún nínú ìlera, ìdùnnú àti ayọ̀ ọkàn lórí iṣẹ́ tí ó yàn láàyò bí ó ti fi ìrètí rẹ̀ hàn wípé iṣẹ́ ìríjú Owoh yóò tẹ̀síwájú àti máa jẹ́ àwòkọ́ṣe fún ìran tí ó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè Brazil Luiz Inácio da Silva ti bu ẹnu àtẹ́ lu akẹgbẹ́ẹ rẹ̀ láti United States Donald Trump bí ó ti ní wọ́n yan Trump láti darí United States kì í ṣe láti darí gbogbo àgbáyé. Da Silva ní òun mọ rírìi ìdìbò tí ó gbé Trump wọlé láti darí àwọn ará ilẹ̀ Amẹ́ríkà ṣùgbọ́n wọn kò yàn án láti darí gbogbo àgbáyé. Lula sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn asọ̀rọ̀mágbèsì méjì tí ó fìkàlẹ̀ sí northeastern state of Bahia ní Ọjọ́bọ̀ nígbà tí wọ́n béèrè èròńgbàa rẹ̀ lórí bí Trump ṣe fẹ́ kó àwọn ará Palestine kúrò ní Gaza. Ó ní ìbáṣepọ̀ Trump pẹ̀lú àwọn orílẹ̀-èdè yòókù gbọdọ̀ jẹ́ ti ìjọba tiwa-n-tiwa pẹ̀lú àwọn orílẹ̀-èdè yòókù. Ọjọ́ Ìṣẹ́gun ni Trump kéde níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní United States wípé òun yóò gba ìṣàkóso Gaza lẹ́yìn tí òun bá kó àwọn ará Palestine lọ ibòmíràn. Bákan náà ni ààrẹ ilẹ̀ Brazil bu ẹnu àtẹ́ lu orílẹ̀-èdè US lórí bí ó ti ń ṣe ìgbélárugẹ ara rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìjọba tiwa-n-tiwa (symbol of democracy and sheriff) fún gbogbo àgbáyé. Ó ṣe àpèjúwe ọ̀rọ̀ Trump ní èyí tí ó lè fa ìbínú yọ (provocations). Bẹ́ẹ̀, Akọ̀wé Gbogboògbò fún àjọ United Nations Antonio Guterres ṣì ń tẹ̀síwájú lórí ìgbésẹ̀ jogún-ómi àti ìyọ̀ǹda àwọn tí ó wà ní ìgbèkùn Gaza.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.